Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ Eunice dẹ̀yìndé, ọmọ Ògúnlẹ̀yẹ ò dẹ̀yìndé o, dẹ̀yìndé, ọmọ Ògúnlẹ̀yẹ ò dẹ̀yìndé. Ọ̀yẹ́ dẹ̀yìndé, ọmọ Ògúnlẹ̀yẹ ò dẹ̀yìndé o, dẹ̀yìndé, ọmọ Ògúnlẹ̀yẹ ò dẹ̀yìndé. Ọlọ́pàá borí ni màmá tó kú. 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 Àkàkí tó bá wọlé mọ́ra. Èdè ìdíṣẹ́ pàápàá kí ló. Ọkọ̀ òṣùpá sáyé ọkùnrin. Àkàkí lè mo gbà wọ́n tó. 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 Àkàkí lè mi èèyàn lè jẹ́ òṣèlú. Akíndélé èèyàn lè dé bàbá mi o. Lòyìnbó ń jó. Ọmọ ògùn lẹ̀yẹ́ mi o. Ọlọ́lẹ̀ èdè ẹkú lẹ́ẹ̀dẹ̀ bàbá yín. Ẹkú lẹ́ẹ̀dẹ̀ bàbá yín. Ẹkú lẹ́ẹ̀dẹ̀ bàbá yín. Ẹkú lẹ́ẹ̀dẹ̀ bàbá yín. Lórí ẹ̀dá ń sáré ayé, kò rántí ọ̀run. Wọ́n sáré ayé, kò rántí ọ̀run. Ẹ̀dá mọ̀ pàgbà ayé kan kò jáyé. Gbogbo gómìnà gómìnà wọ́n sì wò kó jẹ́. Lọ́jọ́ kọjọ́ táyé ẹ̀dá pẹ̀lú màá ló tán. Ìyẹn máa ti tán sílé ayé mi kò kọrun. Ẹ̀dá sáré ayé, kò rántí ọ̀run. Wọ́n sáré ayé, kò rántí ọ̀run. Ẹ̀dá mọ̀ pàgbà ayé kan kò jáyé. Gbogbo gómìnà gómìnà wọ́n sì wò kó jẹ́. Lọ́jọ́ kọjọ́ táyé ẹ̀dá pẹ̀lú màá ló tán. Ìyẹn máa ti tán sílé ayé mi kò kọrun. Ó sáré owó, ṣèrántí ọ̀run. Ó sáré ilé, ṣèrántí ọ̀run. Ó wo orúkọ ká, ṣèrántí ọ̀run. Ó wá bàrà ká, ṣèrántí ọ̀run. Ó sáré ayé, ṣèrántí ọ̀run. Ẹ̀dá mọ̀ pàtó ayé mọ̀ kò jáyé. Gbogbo gómìnà gómìnà kò sì kò jẹ́. Lọ́jọ́ kọjọ́ táyé ẹ̀dá pé màá ló tán. Ìyẹn máa di tán sílẹ̀ ayé mi kò kọ̀run. Wọ́n rántí ọ̀run, wọ́n sáré ayé, wọ́n rántí ọ̀run. Ẹ̀dá mọ̀ pàtó ayé kan kò jáyé. Gbogbo gómìnà gómìnà kò sì kò jẹ́. Lọ́jọ́ kọjọ́ táyé ẹ̀dá pé màá ló tán. Ìyẹn máa di tán sílẹ̀ ayé mi kò kọ̀run. Ògúnlẹ̀ ọ̀la àgbẹ̀dẹ́jọ́. Ògúnlẹ̀ ọ̀la àgbẹ̀dẹ́jọ́. Bàbá mi ògúnlẹ̀ ọ̀la àgbẹ̀dẹ́jọ́. Ògúnlẹ̀ ọ̀la àgbẹ̀dẹ́jọ́. Ọmọ ògúnlẹ̀ yóò ní sí yóò ṣe. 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 Lọ́lọ́ ní bàbá ẹ̀ máa ṣọ́ra. Ẹ má bójú sí orí ayé kan. Ìgbàlẹ̀ ayé mọ̀nìṣọ̀tọ̀ Ọlọ́run ọba. Onígbàgbọ́ ẹ máa ṣọ́ra.
Ọlọ́run ọba. Lọ́lọ́ nígbàgbọ́ ẹ̀ máa ṣọ́ra mọ́. Ọmọ fojú sí orí ayé kan. Bàrẹ̀ ayé ìṣọ̀tọ̀ Ọlọ́run ọba. Onígbàgbọ́ ẹ̀ máa ṣọ́ra. Orí ayé kan. Bàbá ọ̀rọ̀ títọ́, akọ́wọ́ bí ẹ̀wọ̀. Ọ̀rọ̀ títọ́, akọ̀rọ̀ bí ẹ̀wọ̀. Inú bí wọn nígbà mìíràn àdàbí pé ó ní wá sí ṣubú lulẹ̀. Kó kú, ó ní wá sí ṣubú lulẹ̀. Kó kú. Bàbá sábà bí mo ṣe ní Jésù eléyè, ọjà wọn tó lóye. Olùgbàlà ní Jésù Kristi, ọba ayérayé. Ọ̀tọ́gbẹ́dúlé ní Jésù Kristi, ọba ayérayé. Ọba àwọn ọba ní Jésù Kristi, ọba ayérayé. Bàbá mọ̀dá ọba padà fọmọdé méjì. Sọ́dọ̀ bá ní tó lọ pẹ́. Èmi náà pẹ́ padà o. Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́. Mo dá ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́. Èmi náà pẹ́ padà. Olórí sọ́dọ̀ ẹni tó lọ pẹ́. Mo dá ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́ o. Èmi náà pẹ́ padà o. Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́. Mo dá ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́. Èmi náà pẹ́ padà o. Sọ́dọ̀ ẹni tó lọ pẹ́. Ògúnlẹ̀ ọ̀la pẹ̀lú ògúnlẹ̀ ọ̀la pẹ̀lú. Bàbá ní ògúnlẹ̀ ọ̀la pẹ̀lú ògúnlẹ̀ ọ̀la. Bàbá tó lù bá bá ṣe ojú yóò tí kò wọ́n bá ti ẹ̀wà lẹ́yìn wọ́n mi lè. Bàbá ìṣàmà mi lọ́wọ́, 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 ìṣàmà. Àwọn tó mọ̀ mí, àwọn tó mọ̀ mí ti pẹ́ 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 pẹ́. Wọ́n ti máa ń gbádùn mi, wọ́n lè má ti sọ̀rọ̀ ọmọ sábà mi lọ́wọ́, sábà mi lọ́wọ́, sábà mi lọ́wọ́, sábà mi lọ́wọ́. Ògùn lẹ́yìn ọ̀la tó. Ògùn lẹ́yìn ọ̀la tó. Olórí àbí kan máa lọ. Ọjọ́ kan bọ̀, má gbàgbé bọ̀ ọjọ́ kan. Olórí ìlú kan máa lọ jẹ́. Màá rántí má gbàgbé bọ̀ ọjọ́ kan. Rántí pé ọjọ́ kan máa lẹ̀ dá òsì ní sinmi. Ọjọ́ kan máa lẹ̀ dá òsì ní. Ojoojúmọ́ kan máa lẹ̀ dá òsì ní sinmi.
Ti ṣe kó o máa ní iṣẹ́ jẹun. Ara tó ti ṣoge ò máa ní iṣẹ́ wọ̀ṣọ. Gidi tó ti ṣoge ò máa ní iṣẹ́ wọ̀ṣọ. Àwọn ìpẹ́ ènìyàn tó lágbàjá ò lè ṣàgbàjá. Àwọn ìpẹ́ ènìyàn tó lágbàjá ò lè ṣàgbàjá. Àwọn ìpẹ́ ènìyàn tó lápẹpẹ ò lè ṣàpẹpẹ mọ́. Àwọn ìpẹ́ ènìyàn tó lápẹpẹ ò lè ṣàpẹpẹ. Wọ́n ní ká lọ jókòó, wọ́n ní ká lọ jókòó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.